Kùsì ló pè nítorí àgọ́. Ó ní òkè ayọ̀ ní ìṣọjọ́ ìbí Aláàjì. Dákun wá bá mi kí. Kí o sì tún bá mi kí o. Ọlọ́wọ́ rẹ̀ tàbí o. Aláàjì Àrẹ̀sà, ẹbí wọn lọmọ ẹgbẹ́ ọkùnrin afálejò pupa. Ojú ti bí, ojú tàlejò, ojú ti yá o. Ojú tọbẹ̀ nínú àpò, ìmọ̀ ọlọ́pàá rí kì rẹ̀. Ọmọ pálápàlá, bí ọlọ́kùnrin kọlà, bọ́lọ́kùnrin bá kú tán o. Wọ́n máa jogún tiẹ̀ mọ́ tí wọn. Mímú ọlọ́pàá rí kì tẹ̀yìn. Aláàjì yóò, ẹbí wọn lọmọ òye, ọmọ bá ti ń jẹpo, ọmọ bá ti ń joyin, ọmọ ẹlẹ́gbẹ́ ọ̀pẹ. Wẹ́bí fèyí sẹ́kọ̀ọ́ ní bí wọ́n nínú rẹ̀ sà. Kò èkó sílẹ̀ kó máa lọ, èmi ní dùn mọ́ wọn. Ó yá, wọ́n máa bá. Ọlọ́run tó ṣe wọ́n ní ìgbà tó rẹ̀ máa gbé, rẹ̀ máa gbé, rẹ̀ máa gbé mi lọ. Wọ́n máa bàtà láti ránṣẹ́. Àbí Ọlọ́run tó ṣe yí láàyè ájì o. Èyí lárí ká gbàdúrà o. Kẹ́ máa fẹ́ yí yí tọrọ jẹ. Ọlọ́run tó ṣe yí láàyè ájì o. Ó máa ṣe yí láàyè ájì èyí lárí. Èyí lárí a ò rí bí gbàdúrà o. Kẹ́ máa fẹ́ yí gbẹ́gà yìí tọrọ jẹ. Ọlọ́run jẹ́ ìgbọ̀nsún níbi tẹ́lẹ̀. Ọlọ́run jẹ́ yọ̀ṣubú níbi tẹ́tí ga. Iwájú lẹ́ ò máa lẹ́ ò máa nílẹ̀ yóò. Ọlọ́run jẹ́ yọ̀ṣubú níbi tẹ́gàdé. Ọlọ́run jẹ́ yọ̀ṣubú níbi tẹ́tí ga. Iwájú lẹ́ ò máa lẹ́ ò máa nílẹ̀ yóò. Bóyá látà sáwúrà nínú. Látà sáwúrà nínú. Múradìnà, múradìnà. Múradìnà, múradìnà. Aláàjì Idris, ẹ̀yà jíjọ́ ọpẹ́ òwe. Ẹ̀yà jíjọ́ ọpẹ́ òwe. Àìsàn ọdẹ ìmọ̀ yàrá o. Ẹ̀yà jíjọ́ ọpẹ́. Ẹ̀yà jíjọ́ ọpẹ́ òwe. Ẹ̀yà jíjọ́ ọpẹ́ òwe. Àìsàn ọdẹ ìmọ̀ yàrá o. Ẹ̀yà jíjọ́ ọpẹ́. Aláàjì mo ní ẹ̀yin lẹ́kọ̀ọ́rọ̀ tí ẹ bá lọ́rùn sọ. Ẹ̀yin lẹ́kọ̀ọ́rọ̀ tí ẹ bá lọ́rùn sọ. Ọlọ́run bá sì dá yín lóhùn o. Ẹ̀yin lẹ́kọ̀ọ́rọ̀ tí ẹ bá lọ́rùn sọ. Ọlọ́run sì dá yín lóhùn o. Ẹ̀yin lẹ́kọ̀ọ́rọ̀ tí ẹ bá lọ́rùn sọ. Bóyá aláwọ̀ àlá ẹ ṣé ẹ ṣé gan. Aláwọ̀ àlá o. Aláwọ̀ àlá o. Aláwọ̀ àlá. Aláwọ̀ àlá o. Bóyá subhanallah. Walhamdulillah. Allahu Akbar. Subhanallah. Alhamdulillah. Allahu Akbar. Bóyá bí wọ́n mọ̀ dìde dúró. Bí wọ́n mọ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Bí wọ́n mọ̀ tẹ̀sí kiri. Bóyá ọ̀nà àlùjọ lọ́mọ nìyẹn, máa yá àtẹ̀lé kíá. Ọ̀nà àlùjọ lọ́mọ nìyẹn. Ọ̀nà àlùjọ lọ́mọ nìyẹn. Bóyá ọ̀nà yìí lọ́wọ́ kọ́lọ́ má bàa yọ̀ wá jẹ́. Yìí lọ́wọ́ kọ́lọ́ má bàa yọ̀ wá jẹ́. Àwọn